Ọmọ Ìlérí TV, Ọmọ Ìlérí Channel, sharing, adoring, giving wings to your story.
Agbára sọ̀rọ̀ wá ṣe àánú láyé mi lónìí lónìí, wá ṣe àánú láyé mi. Agbára sọ̀rọ̀ wá ṣe àánú láyé mi lónìí lónìí, wá ṣe àánú láyé mi. Agbára ọ̀rọ̀ ńlá tó fi pé Lásàrù jáde, agbára ọ̀rọ̀ ńlá tó fi ṣe tọmọ Ísírẹ́lì, pàṣẹ ọ̀rọ̀ sínú ayé mi kó fi dá mi lára. Àpáta ayérayé ni ọ́, ọ̀rọ̀ rẹ̀ lè ní ó tẹ̀lé ó bàbá, ọ̀rọ̀ rẹ̀ ìyè ni, ọ̀rọ̀ rẹ̀ ìgbàlà ni o. Jẹ́ kọ́rọ̀ rẹ̀ lè máa gbénú mi kí n lè ṣe rere. Àtètèkọ́ṣe lọ̀rọ̀ tiwa, ọ̀rọ̀ sì ń bẹ títí ayé. Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà tó ń bẹ látètèkọ́ṣe. Èyí la fi kí yín kú ojúmọ́, kú ojúmọ́, ẹ sì kú ojúmọ́ rere lórí ìkànnì OITV channel 23, Ọmọ Ìlérí TV channel náà ní ẹ wà. Ẹ káàbọ̀ sí ètò kan, ètò kan tí Ọlọ́run Olódùmarè tó sì ń bá wa sọ̀rọ̀, tó sì ti ń fi ìtumọ̀, tó ti ń ṣe ọ̀nà wa ní rere, tí a pè ní Agbára Àṣẹ Ọ̀rọ̀. Ó ní ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé. Bàbá wa ti wà lórí ètò. Bàbá wa náà ni Bíṣọ̀bù àgbà Dr. Olúwẹ̀mímọ́ James Olúṣẹ́gun JP látinú ìjọ Ọ̀nà Ìgbàlà, Church of Israel International, Aládùúrà. Wọ́n ti wà lórí ètò lówùúrọ̀ yìí. Bàbá wa, ẹ kú iṣẹ́ Olúwa o.
Olúwa ń ṣiṣẹ́. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún wákàtí oní Jésù ọ̀rọ̀ rẹ̀ yé ó sì tọ́ ṣiṣẹ́ wa. Ẹni tó bá gbàgbọ́ yóò láyọ̀, ó mọ́lẹ̀. Ìgbọ́ tá a súnmọ́ wa, ọ̀rọ̀ rẹ̀ ló jí wa, ọ̀rọ̀ ìtùnú ni, ikọ̀ ìgbàlà ni, àwa ìbálẹ̀ mọ́ ẹ̀kọ́ tí ó kọ́ ní kí a bá lè fẹ́ ọ, ká sì lè súnmọ́. Alágbàlá ìmọ́lẹ̀ aṣọ́re kárí ayé.
Kábíyèsí.
Ọ̀ràn ọmọ iṣẹ́ tí fàyà tì í.
Kábíyèsí.
Ọlọ́run àgbáyé, ọba tí ń gbé ibi gíga.
Kábíyèsí.
Ọba tó dá ikú, ikú kì í pa Olódùmarè.
Kábíyèsí.
Ó dá àìsàn, àìsàn kì í ṣe Olódùmarè.
Bàbá dáadáa.
Àwa iṣẹ́ ọjọ́ kẹfà màrè o. Ìgbà tẹ́ ẹ dá ohun gbogbo tán, ẹ wá yọ̀ǹda fún wa, ẹ fi àwa ènìyàn ṣe olórí gbogbo ohun tẹ́ ẹ ti ṣiṣẹ́ lé lórí. Àwa náà là ń gbé yín ga fún àǹfààní látàrí gbà. Ó yá, gba ọrẹ ọpẹ́ wa.
Àmín Jésù.
Àwa ọmọ rẹ tún dé lónìí. Akọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run pé kò sí èdìdí mọ́ fún ìrántí. A tún fẹ́ ránra wa létí ẹ̀mí gbígbọ́, ẹ̀mí gbígbà àtàyà ìgbàṣe. Ó yá, kó wọnú ayé ẹni lọ bẹ́ẹ̀.
Àmín Jésù.
Àwọn ẹ̀mí tí máa ń takò ọ̀rọ̀ Ọlọ́run pé bó bá ṣe lè rí ni kó rí, bó bá wù mí máa gbọ́, bó bá wù mí ò ní gbọ́, tí n bá sì gbọ́ mi ò ní gbà, irú ẹ̀mí bẹ́ẹ̀, ọ̀run bá wí nígbèésí ayé.
Àmín Jésù.
Ayé yín máa tòrò.
Àmín.
Ayé yín ò ní dojúrú.
Àmín.
Ọkàn yín á sì balẹ̀.
Àmín.
Ah, ọwọ́ agbára láti máa ń gbéni lọ síbi gíga, ó yá, kó farahàn nígbèésí ayé yín.
Àmín.
Ògo ní forúkọ Olúwa.
Hallelujah.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ògo ní fọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Tún ní ọjọ́ òní yìí, àwọn ọ̀rọ̀ kan lọ́lọ́run tún rán mi sí wa pé ká pa òfin Ọlọ́run mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ìdààmú, wàhálà táwọn ènìyàn ń rí, àwa ènìyàn láà ṣe ìfẹ́ Ọlọ́run, kì í ṣe bí Ọlọ́run ti ṣètò fún wa, pàápàá lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, òun náà la wà. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ọ̀rọ̀ yìí, mo fẹ́ kí ẹ̀yin tẹ́ ẹ̀ ń darí wa, nítorí pé ohun tí èmi mọ̀ tó dá mi lójú ni wípé kò sí ẹ̀dá kan tó.
Tó wà ní ipò kan tọ́lọ́run ò mọ̀ sí. Bó o bá jẹ́ ọba, Ọlọ́run mọ̀ sí pé o máa jẹ́ ọba. Bó o bá jẹ́ ìjòyè, Ọlọ́run mọ̀ sí. Àwa tá a jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, gẹ́gẹ́ bí a ti kọ́ nínú ìwé Jeremáyà orí 1 ẹsẹ̀ 5, ó ní láti inú ìyá rẹ wá, Olóhùn ti yàn ọ́ fẹ́. Ẹ̀rí bẹ́ẹ̀ yẹn, yẹn ni wípé lónìí mo fẹ́ ká wo ọ̀rọ̀ Ọlọ́run yìí, ká jọ gbé yẹ̀wò nínú ìwé Léfítíkù orí 34. Mo fẹ́ ká wò láti ẹsẹ̀ 3. Ẹ gbọ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ti wí.
Bí ẹ̀yin bá rìn nínú ìlànà mi.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí ọkàn wa kó wà bíbá ọlọ́lá àti ọlọ́rọ̀. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ní gbogbo ìgbà tẹ́ máa ń wò wá ní OITV yìí, mo fẹ́ kẹ́ jẹ́ ká máa bá ọ̀rọ̀ Ọlọ́run. Ó ní bí àwa ènìyàn bá a bá rìn ní ìlànà Ọlọ́run,
tí ẹ sì ń pa òfin mi mọ́.
Ẹ jẹ́ ká máa gbọ́ ní ṣísẹ̀ntẹ̀lé. Bí a bá rìn ní ìlànà Ọlọ́run, bí a bá ń pa òfin Ọlọ́run mọ́, yes.
Tí ẹ sì ń ṣe wọ́n.
Ìyẹn ni pé kì í ṣe pé ká rìn ní ìlànà ẹnìkan, pípa òfin Ọlọ́run mọ́ nìkan kọ́, bí kò ṣe wípé ká máa ṣe wọ́n.
Nígbà náà ni èmi ó fún yín ní òjò ní àkókò rẹ̀.
Nígbà náà. Ọlọ́run sọ wípé òun á wá máa rọ̀jò fún wa ní àkókò tó yẹ kó jò ó rọ̀. Kì í ṣe àwọn òjò tó ń rọ̀ lákòókò yìí tó ń ba ohun ìní jẹ́. Ìgbà mìíràn nísìnyí, a gbọ́ wípé òjò rọ̀ débi wípé ilé bí 20, ilé bí 30, kí ló fà á? Afẹ́fẹ́ fẹ́, ó dẹ̀ wó ilé dànù. Tó bẹ́ẹ̀ gẹ́, ẹ̀kún omi dé, ó gbé ẹ̀mí lọ. Ẹ̀kún omi dé, ó bà dúkìá jẹ́. Ẹ kàwé yẹn díẹ̀ sí fún mi.
Ilẹ̀ yóò sì máa mú ìbísí rẹ̀ wá.
Bá a bá wò ó láyé ìsìnyí, kò dàbí tàtijọ́ o. Fertilizer la dẹ̀ ń lò nísìnyí láfi ṣe ohun ọ̀gbìn wa. Bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí láyé àtijọ́ o. Irú wa yìí, ọmọ abúlé ni wá, kò ṣòro fún mi láti sọ bẹ́ẹ̀ rárá. Ṣùgbọ́n nígbà náà lọ́hùn, nígbà tá a wà lábúlé nígbà náà lọ́hùn, kò sóhun tó ń pè ní fertilizer lábúlé tiwa. Kòkó dẹ̀ ń jáde. Ẹ má jẹ́ ká gbàgbé o, ohun ọ̀gbìn tá a kọ́kọ́ ní lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, àwọn kòkó, obì ni o. Àwọn kàtà ohun tá à ń lò lórílẹ̀ tó jẹ́ ọrọ̀ ajé wa lórílẹ̀‐èdè Nàìjíríà ni. Kò tí ì sóhun tó sí epo nígbà náà lọ́hùn, nígbà 60s wa nígbà yẹn, wọn ò tí ì sọ, kò tí ì sóhun tó ń jẹ́ epo rárá. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, àwọn kòkó yẹn, fertilizer ò sí fún kòkó. A dẹ̀ fi ń ṣọrọ̀ ajé lórílẹ̀‐èdè yìí, a dẹ̀ ń jẹ, a dẹ̀ ń mu lórílẹ̀‐èdè, nítorí pé nígbà náà a sì ń ṣe ìfẹ́ Ọlọ́run, à ń pa òfin Ọlọ́run mọ́, à ń rìn nílànà Ọlọ́run. Ẹ kàwé yẹn díẹ̀ sí i.
Igi oko yóò sì máa so èso wọn.
Igi àwọn oko á dẹ̀ máa so èso wọn, yes.
Ìpakà yín yóò sì dé ìgbà ìkórè àjàrà.
Ìyẹn ni pé ohun gbogbo nígbà náà lọ́hùn-ún, àwọn ọ̀pẹ kan wà, ẹ̀rí bẹ́ẹ̀ yẹn, tí ẹ̀yin olùgbọ́ mi lọ́wọ́lọ́wọ́ ìtẹ́ ẹ̀mọ̀ nígbà náà lọ́hùn tó ń so ẹyìn jáde fún wa. Epo pupa ń jáde lákòókò rẹ̀. Fertilizer kọ́ ló mú ẹyìn jáde o lọ́dún náà lọ́hùn, nígbà tá yìí ń ṣèfẹ́ Ọlọ́run lórílẹ̀‐èdè yìí, nígbà tá a ṣe ń pa òfin Ọlọ́run mọ́, tá a ṣe ń rìn ní ìlànà rẹ̀. Ẹ kàwé ẹ̀ díẹ̀ sí i.
Ìgbà ìkórè àjàrà yín yóò sì dé ìgbà ìfúnrúgbìn.
Ìgbà náà, àwọn nǹkan kan wà tí àwọn àgbẹ̀ máa ń lò ní abúlé, débi wípé àwọn àgbàdo yẹn, wọ́n máa kó sí àkábá yìí ni. Mi ò mọ̀ bóyá ẹ̀yin ti kọjá lábúlé rí, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ mi tẹ́ ń wò mí yẹn. Wọ́n máa kó sí tó yẹ pé wọ́n máa sọ ẹ̀ síbẹ̀ débi pé odidi bí ọdún kan ló máa yípo tó máa fi wà ń bẹ̀. Ẹ kàwé yẹn díẹ̀ sí.
Ẹ̀yin ó sì jẹ oúnjẹ yín ní àjẹyó.
Ẹ gbọ́ èyí, gbogbo ènìyàn, àṣẹ Ọlọ́run yẹn. Tá a bá pa òfin Ọlọ́run mọ́, tá a bá ní ìlànà rẹ̀, tá a sì ń ṣe wọ́n, Olúwa máa jẹ oúnjẹ wa ní àjẹyó. Ayé ìsìn kò rí bẹ́ẹ̀ mọ́. Ọmọ ṣẹ́ ẹ ti jẹun ló kù lórílẹ̀‐èdè wa báyìí? Àjẹyó kan ò sí. Bọ́bá tiẹ̀ wá lọ sí party sìn, ẹ̀rí àwọn ọmọ kéékèèké bí ọmọ ọdún 5, 10, kẹ́yìn tó mú ọwọ́ kúrò bẹ́ẹ̀ ń jẹun, àwọn ọmọdé wọn á ti máa pariwo, ṣé káwọn gbé, ṣé káwọn gbé. Kò sóúnjẹ àjẹyó, nítorí ilé ibi tán ti jáde wá yẹn, wọn ọ̀rọ̀ oúnjẹ jẹ ló yẹ kán dà síta bí ọmọ ọjọ́ 8 láti wá máa oúnjẹ àjẹkù. Ẹ kàwé ẹ̀ díẹ̀ sí fún mi.
Ẹ ó sì máa gbé ilẹ̀ yín ní àìléwu.
A ó máa gbé ilẹ̀ wa láì sí ewu, yes.
Èmi ó sì fi àlàáfíà sí ilẹ̀ náà.
Ẹ jẹ́ ká wo àìṣe ìfẹ́ Ọlọ́run lórílẹ̀‐èdè wa, àìpa òfin Ọlọ́run mọ́, àìnílànà rẹ̀. Ẹ jẹ́ ká wo ohun tó kó wa sí báyìí o. Ẹ̀yin náà ń rí, àfi ká bí Ọlọ́run o. Ẹ jẹ́ ká padà sí ẹsẹ̀ àárọ̀, nígbà tá à ń ṣèfẹ́ Ọlọ́run, nígbà tá à ń rìn nílànà Ọlọ́run, tá à fi ìbẹ̀rù ń sin Ọlọ́run. Ẹ máa wò nísìnyí, nígbà náà lọ́hùn, àwọn ènìyàn jáde ní aago 4 nídàájí, aago 5 nídàájí. Lákòókò yìí nísìnyí, kò mà rí bẹ́ẹ̀ mọ́. Ẹ jẹ́ ká kàwé yẹn díẹ̀ sí i.
Ẹ̀yin ó sì dùbúlẹ̀.
Ó là á dùbúlẹ̀.
Kò sì sí ẹni tí yóò dẹ́rù bà yín.
Kò sẹ́ni tó máa dẹ́rù bà wá.
Èmi yóò sì mú kí ẹranko búburú kí ó dásẹ̀ kúrò ní ilẹ̀ náà.
Kò tiẹ̀ wá sẹ́ranko búburú ń ṣe àwọn èèyàn dẹ̀lẹ́ ẹranko búburú báyìí. Àwọn ní kìnìún nísìnyí, àwọn náà ní àmọ̀tẹ́kùn. Ohun tí mò ń sọ fún wa ni pé Ẹ jẹ́ kí gbogbo wa gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Kristi, gẹ́gẹ́ bí ẹ̀yin mìíràn lẹ́sìn mìíràn, èyí bẹ́ẹ̀ tọ́lọ́run gbà fún, ẹ jẹ́ ká yí padà sọ́dọ̀ Ọlọ́run wa, ká ké pè é pé a wà nínú ìṣòro, ìdààmú borí wa lórílẹ̀‐èdè yìí. Kò dẹ̀ sí nǹkan méjì ní wípé ìfẹ́ tara ẹni ti pọ̀ jù, a ò nífẹ̀ẹ́ ara wa. Bámúbámú ni mo yó, mi ìrántí pé ebi ń pẹ nìkan. Àfi ká padà ká bàa lè ríbi jẹ oúnjẹ àjẹyó. Ìyẹn ni pé kó má sẹ́ni tó máa dẹ́rù bà wá mọ́. Ẹ máa gbọ́ nísìnyí, béèyàn bá lè sọ pé òun ṣe irin kan sẹ́nu ọ̀nà ilé ẹ̀, ó kàn ṣe nítorí ewúrẹ́ ni, kì í ṣe nítorí ènìyàn, torí pé tó bá rí olóòótọ́ fúnra rẹ̀ ló máa ṣí yẹn. Èmi wá gbàdúrà wípé gbogbo ìdààmú wàhálà tó dé bá lórílẹ̀‐èdè yìí, Ọlọ́run á bá wa dá a dúró.
Àmín Jésù.
Ibi yòówù tó gun yẹn ti wá, ọ̀run á bá wa gbẹ́sẹ̀ lé.
Àmín.
Ogun bákan náà ní adópin lórílẹ̀‐èdè wa.
Àmín.
Bẹ́ẹ̀ lolúwa wí o.
Àmín.
Kò ní yí padà.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Pípa òfin Ọlọ́run mọ́.
Bẹ́ẹ̀ni.
A wo ìlérí, ìlérí ń bẹ, ìlérí t'Olúwa ṣe. Ó sì sọ pé ìwọ pa òfin mọ́, bí ìwọ bá pa á mọ́, ìwọ ó jẹ àjẹyó, Àlàáfíà yóò wà, òun ó mú ẹranko búburú kúrò, kì yóò sẹ́ni tí ó ṣẹ̀rù bà wá.
Àti àjẹṣẹ́.
Láti jogún gbogbo àwọn ìlérí, ohun tí a ní láti ṣe náà ni pé kí a pa ọ̀rọ̀ Ọlọ́run mọ́. Ẹ jẹ́ kí a jọ̀wọ́ rẹ̀ fún, kí a sì gbàgbọ́ ẹ̀mí àti ọkàn láti pa ọ̀rọ̀ Ọlọ́run mọ́, láti rí ìdí ìfẹ́ Ọlọ́run tó dára, tó ní èrè, tó sì ní ìtẹ́wọ́gbà. Mo gbàdúrà lówùrọ̀ yìí bí a ti ń lọ, oore ọ̀fẹ́ náà kí Olúwa kó yọ̀ǹda ẹ̀ fún wa. Àánú Ọlọ́run, ẹwà àtògo rẹ̀, ẹ jẹ́ kó máa bá wa lọ. Ẹ jẹ́ subscribe sórí ìkànnì OITV channel 23 for quick notification, fún production àti fún transmission agbára àṣẹ ọ̀rọ̀. Bí bàbá wa bá ti ń dórí afẹ́fẹ́ la ó ti máa rí, tẹ́ ó sì máa jẹ àǹfààní yìí. Àánú Ọlọ́run, ẹwà àti ògo rẹ̀ kó má fi wá sílẹ̀. Jésù agbára wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Settle.